Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Ajé, ọjọ́ 2 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ọlọ́run Olódùmarè àwámárìídìí, nísìnyìí ba gbogbo ohun ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi, àṣetánì, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, ṣe ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Ṣe ìparun fún gbogbo ìwà ìdúnkookò, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Ẹ gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn náà. Afẹ́nifẹ́bi ń sun ẹkún kíkorò.
Alágbára bí Ọlọ́run kò sí.
Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ohun tí à ń gbé yẹ̀wò ni ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè mìíràn.
Òkú ọ̀rọ̀ tí wọ́n fi ń dun àwọn Ìgbò nínú.
Fúlàní àti ìwà aninilára wọn.
Àwọn alágbára ayé méjì.
Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní. Àwọn afẹ́nifẹ́bi tí wọ́n ń pe ara wọn ní Afẹ́nifẹ́re tó ti bẹ̀rẹ̀ ẹkún tí wọ́n ń sun láti ayébáyé lórí bí nǹkan ṣe bàjẹ́ tó ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà wọn. Ṣé kò tilẹ̀ sí ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣì wọn náà ni tí ọpọlọ rẹ̀ á tiẹ̀ pé díẹ̀ láti mọ̀ pé òmìnira Yorùbá èyí tí a ti gbà láti ogúnjọ́ oṣù Bélú 2022 ni ó yẹ kí àwọn gbárùkù tì ní? Ó tiẹ̀ dáa bẹ́ẹ̀ tírú àwọn rádaràda àwọn tí ìrònú wọn kọ orí sísàlẹ̀ yẹn bá sọ pé òmìnira làwọn wà fún, àfàìmọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ aburú má ti ṣẹlẹ̀. Nítorí náà ó dára kí wọ́n máa ṣe orí burúkú tiwọn lọ, ṣùgbọ́n kí ìròyìn ó má gbé wọn síta gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá, ìyẹn ni wàhálà wà nínú ẹ̀ o. Lọ́nà kínní, lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ẹgbẹ́ kankan ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ní ìjọba tiwa tí wọ́n sì ti wà lórí ipò láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí. Ohunkóhun kò sì lè yí padà láéláé bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà sì ń jẹ gàba, ṣùgbọ́n wọ́n máa kúrò láìpẹ́. Ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, sì ti sọ pé gbogbo ẹgbẹ́ tí ó wà tẹ́lẹ̀ ní òfin DRY ti gbẹ́sẹ̀ lé báyìí.
Kí ẹnikẹ́ni má sọ pé àwọn ń ṣe ẹgbẹ́ kankan ní ilẹ̀ Yorùbá báyìí, kò sí ohun tí ó ń jẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re rárá. Yàtọ̀ sí èyí, orílẹ̀-èdè Yorùbá DRY ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni. Nítorí náà, ẹnikẹ́ni, ẹgbẹ́kẹ́gbẹ́ tí ó bá pe ara rẹ̀ ní Yorùbá tí ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé Yorùbá sì wà nínú ìlú aríremọ́ṣẹ́ Nàìjíríà, ọ̀ràn ńlá ni wọ́n ń dá o. Nítorí náà, kí àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re yìí lọ ṣọ́ra dáadáa o. Orílẹ̀-èdè DRY kò fi òfin wa ṣeré rárá. Nítorí èyí, Ayọ̀ Adébánjọ, ṣọ́ra gidi. Ọládìpọ̀ Láìtàn, ṣọ́ra rẹ̀. Aládé Rotimi John, ṣọ́ra. Àwọn mẹ́ta wọ̀nyí ni a rí orúkọ àti àwòrán wọn nínú ìròyìn náà lórí ẹ̀rọ ayélujára tí ìròyìn ọ̀hún sọ pé wọ́n ń ké gbàjarè lórí bí àjẹgàba Nàìjíríà ti fẹ́rẹ̀ wó tán láti ìgbà tí Tinubu ti di ààrẹ wọn lọ́hùn. Ẹ kú ẹkún sísun o, ṣùgbọ́n ẹ má ṣe sọ pé ẹgbẹ́ Yorùbá ni yín o. Kí Olúwa kí ó bùkún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Kí Olúwa kí ó bùkún bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, olórí ìjọba adelé DRY. Kí Olódùmarè ọ̀gá ògo kí ó fi ojú àánú rẹ̀ wo ìyá wa, olùgbàlà ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Kí ààbò ẹlẹ́dàá wà lórí wọn ní ohun gbogbo àti lórí gbogbo ọmọ tó ti ara wọn jáde.
Alágbára mà ní Ọlọ́run Olódùmarè. Ìròyìn kan ló tẹ̀ wá lọ́wọ́ ní ìlú àwọn agbésùmọ̀mí Nàìjíríà nípa ọmọ ọdún kan tí àwọn ọmọ ogun ilẹ̀ náà rí nínú igbó Sambisa tí ìyá rẹ̀ tó jẹ́ Ọlọ́run nípè ti jẹrà láti ìdodo dé ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n gbogbo igbá ìyá rẹ̀ ló ṣe rẹ́gí tí ọmọ yìí sì ń rí nǹkan mu nínú ọyàn ìyá rẹ̀. Tí àwọn ọmọ ogun apanilẹ́kúnjayé Nàìjíríà lérò pé àwọn jàǹdùkú kan ló fẹ́ẹ́ fi ọmọ náà ṣe àkóbá fún wọn, ṣebí bí ìjọba agbésùmọ̀mí ṣe ń fi ikú dá àwọn ọmọ Yorùbá tó ń ṣe iṣẹ́ ológun nílùú náà lóró nìyẹn. Ṣé tí ìlú wọn bá dára ni, kí ni ọmọdé yìí fẹ́ẹ́ máa wá nínú igbó aginjù láì ṣe ẹranko? Ìlú àfipájẹgàba Nàìjíríà jẹ́ ìlú tí kò láàbò rárá, tí kò sì ní ẹran ènìyàn lára. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kò ní fi ààyè gba irú ìwà àìbìkítà bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa rárá. Ìròyìn náà jẹ́ ohun tí ó fi agbára Ọlọ́run hàn nínú ayé ọmọ náà. Ọ̀rọ̀ pé ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró ló wá já sí ìbàjẹ́ ìlú agbésùmọ̀mí Nàìjíríà kò dá àánú Olúwa lórí ọmọ náà dúró. Kì í ṣe ìgbà àkọ́kọ́ bí ìbàjẹ́ ìlú awáyémáṣerere Nàìjíríà kò ṣe dá ìkéde òmìnira Democratic Republic of the Yorùbá (DRY) dúró lọ́jọ́ náà lọ́hùn-ún nìyẹn, ọjọ́ ológo, ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ náà ni ìbàjẹ́ àti gbogbo ìhàlẹ̀ wọn kò dá ìpolongo ìṣèjọba ara ẹni DRY dúró pẹ̀lú ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ ní ọjọ́ 12 oṣù Igbe 2024, ọjọ́ ògo àwa ọmọ Yorùbá tí a ní ìjọba tiwa níkàlẹ̀. Gẹ́gẹ́ bí màmá wa ìránṣẹ́ Olódùmarè Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ, Olódùmarè Ẹlẹ́dàá Yorùbá ló ń rin ìrìn tí ó sì ń ṣe iṣẹ́ náà. Òun ló ń ṣáájú tí màmá wa àti àwa náà ń tẹ̀lé. Kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí tí Olúwa ni ogun náà, ó sì ti fa gbogbo àwọn ọ̀tá wa lé wa lọ́wọ́.
Nínú ìkéde òmìnira orílẹ̀-èdè Yorùbá èyí tí ó wáyé ní ogúnjọ́ oṣù Bélú 2022, ọ̀kan nínú àwọn gbòógì gbólóhùn tí ó jáde sí àgbáyé nínú ìkéde náà sọ báyìí: Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní ìgbàgbọ́ nínú ìbọ̀wọ̀ fára ẹni, àparò kan ò ga jù kan lọ ní ìbáṣepọ̀ orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Nítorí èyí, a ní lọ́kàn láti ní ìbáṣepọ̀ àtinúwá pẹ̀lú gbogbo orílẹ̀-èdè àti àjọ káàkiri àgbáyé tí wọ́n bá bọ̀wọ̀ fún orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni Yorùbá, tí wọ́n sì ṣe ìdánimọ̀ fún wa pé a jẹ́ orílẹ̀-èdè olómìnira ní àyè ara wa. Bẹ́ẹ̀ náà ni màmá wa ìránṣẹ́ Olódùmarè sí ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti máa ń sọ fún wa ní ìgbà dé ìgbà pé Orílẹ̀-èdè tí ó bá fún wa ní ìdánimọ̀ tiwa ni àwa náà máa ṣe ìdánimọ̀ fún. Orílẹ̀-èdè tí ó bá bọ̀wọ̀ fún wa ni àwa náà yóò bọ̀wọ̀ fún. Orílẹ̀-èdè tó bá ní òun ò mọ̀ wá, àwa náà ò mọ̀ ọ́, bí ó ṣe jẹ́ nìyẹn. Èyí túmọ̀ sí pé Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kì í ṣe ẹrú orílẹ̀-èdè kankan, bẹ́ẹ̀ ni a kì í ṣe abẹnugan tàbí ìránṣẹ́ orílẹ̀-èdè mìíràn rárá o. Màmá sì ti sọ fún wa bákan náà pé ẹnikẹ́ni tí ó bá máa ṣe aṣojú DRY ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ orílẹ̀-èdè yẹn dáradára, tí ó gbọ́ èdè wọn, tí ó mọ àṣà àti ìṣe wọn, tí ó mọ kọ́lọ́fín ìlú náà, nípa èyí tí wọn kò ní lè ṣe awúrúju kankan fún. Ẹni tí yóò lè bójútó àǹfààní ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), tí ó wà ní orílẹ̀-èdè náà, tí á sì jẹ́ aṣojú rere fún DRY níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni màmá ti sọ fún wa pé gbogbo orílẹ̀-èdè ní DRY ti fẹ́ mọ àwọn wo ni IYP tí ọwọ́ òfin ìlú náà mú sí ìhámọ́ àti nítorí kíni, nítorí pé DRY máa ṣe gbogbo ohun tí ó bá máa gbà láti rí i pé ìyà kò jẹ IYP látàrí àṣemáṣe orílẹ̀-èdè náà fúnra rẹ̀. Màmá sì ti sọ fún wa, bẹ́ẹ̀ náà ni ó ti wà nínú ìkéde òmìnira wa níjọ́ náà lọ́hùn-ún pé orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni Yorùbá yóò mọ odi tí ó lágbára káàkiri àwọn ibodè wa láti tún jẹ́ kí ààbò kí ó péye sí i lórí ilẹ̀ àjogúnbá wa. Gbogbo ìwọ̀nyí túmọ̀ sí pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá (DRY) kò fi ààyè kankan sílẹ̀ rárá fún ìwọ̀sí tàbí ìrẹ́jẹ láti ọ̀dọ̀ orílẹ̀-èdè mìíràn sí DRY tàbí sí ọmọ ìbílẹ̀ Yorùbá IYP. Bẹ́ẹ̀ ni a ò fi ààyè sílẹ̀ fún ìkọlù láti orílẹ̀-èdè kankan.
Kókó ọ̀rọ̀ tí ìròyìn kan gbé jáde ní orí ẹ̀rọ ayélujára nípa ọkùnrin kan tí wọ́n ní ó bẹ̀rẹ̀ sí ní mú orí àwọn ìran Ìgbò wú lòdì nígbà tí ó ṣe àlàyé ọ̀rọ̀ kan wípé àwọn Ìgbò ni wọ́n kó ipa tí ó pọ̀ jùlọ nínú ìdàgbàsókè ọrọ̀ ajé gbogbo àgbáyé. Ọkùnrin náà sọ ìdí tí àwọn ẹbí kan ní Amẹ́ríkà báyìí fi darapọ̀ mọ́ àti bá àwọn ìran Ìgbò ṣe àṣepọ̀. Ó tún sọ síwájú sí i wípé ìbá ti dùn tó tí orílẹ̀-èdè akótilétà Nàìjíríà bá lè lo àǹfààní wíwà tí àwọn ìran Ìgbò wà láàárín wọn kí wọ́n fi ṣe àyípadà sí rere, kí ìlọsíwájú sì lè wà. A rí ìròyìn yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìsọkúsọ. Ní òtítọ́, àwa Indigenous Yorùbá People (IYP) ti jáde kúrò nínú ìlú agbésùnmọ̀mí Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a tún ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni tiwa nígbà tí a ti búra tán fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Síwájú àkókò yìí, kò yé wa ipa tí ọkùnrin yìí wá ń sọ pé wọ́n kó o. Ṣé ti àparùtù wọn ni àbí ti ìjínigbé pawó tí wọ́n ń jí gìrì nínú rẹ̀ ni wọ́n fi ń kó ipa nínú ìdàgbàsókè ni? Àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ jẹ́ kí a máa dúpẹ́ fún Olódùmarè tí ó fi màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe alágbàkalẹ̀ wa kúrò láàárín àwọn agbésùnmọ̀mí tí wọ́n mú wa padà sí orí ilẹ̀ àwọn bàbá wa. Ọkùnrin tí ó sọ ọ̀rọ̀ tí a gbọ́ lórí fọ́nrán náà sọ ọ̀rọ̀ aláìlọ́pọlọ nítorí ó hàn gbangba pé kò ní ìrònú tó jinlẹ̀. Tó bá ní ìrònú tó jinlẹ̀ ni, ó yẹ kí ọpọlọ rẹ̀ lè sọ fún un pé gbogbo ohun tí ó ń sọ pé àwọn Ìgbò ń ṣe ní ilẹ̀ Yorùbá, báwo ni wọ́n ṣe ń ṣe é? Báwo ni wọ́n ṣe dé ibẹ̀? Ìwà kí wọ́n máa jẹ gàba lórí ọmọ ìbílẹ̀ Yorùbá, òun ni wọ́n fi ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ó ti tán fún wọn báyìí o, ìran Ìgbò ti tẹ́ pátápátá ní ilẹ̀ Yorùbá. Ìwọ tí o pe ara rẹ ní ọmọ Yorùbá tí o sọ ọ̀rọ̀ aláìlọ́pọlọ yẹn, a rí ojú rẹ o, a mọ̀ ẹ́. Kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), Ti Democratic Republic of the Yorùbá (DRY), ó fi ọkàn balẹ̀ o, lágbára Olódùmarè, a ti dé ibi tí à ń lọ ná, inú oríkò iléeṣẹ́ ìjọba wa káàkiri orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá (DRY) pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tí àwọn ìjọba adelé wa máa tẹ̀síwájú lójú gbogbo wa nínú iṣẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ní oṣù 4.5 ó lé báyìí. Nígbà náà ni irọ́ kàbìtì tí àwọn ènìyàn rádaràda wọ̀nyí ń pa máa hàn sí ìgboro ayé tí ojú máa tì wọ́n pátápátá.
Ó mà ṣe o, ìjọba agbésùnmọ̀mí ilẹ̀ Nàìjíríà tó ń fipá jẹ gàba lórí ilé wa ló fún Fúlàní ní ìgboyà láti máa kó àwọn màlúù wọn wọnú oko olóko, tí àwọn ẹran náà sì jẹ́ oko éékà 5 tí ó jẹ́ ti iléeṣẹ́ kan ní ìpínlẹ̀ Ìbàdàn ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Iléeṣẹ́ náà béèrè fún owó ìtanràn bíi mílíọ̀nù 6 náírà lọ́wọ́ Fúlàní yìí gẹ́gẹ́ bí owó gbà-má-bínú, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀ wípé 40,000 péré ni àwọn yóò san. Irú owó kí leléyìí? Ìjẹgàba yìí burú tó bẹ́ẹ̀ tí àwọn ará ìlú ń bẹ àwọn tó ní oko láti gbàgbé owó ọ̀hún nítorí ìbẹ̀rù kí Fúlàní má kó ogun wá bá wọn. Ẹ̀gbin oníyọ̀rọ̀. Láìpẹ́ yìí náà ni a rí fọ́nrán ọmọ Fúlàní kan tó ń wí pé àwọn alátẹnujẹ tí wọ́n pe ara wọn lọ́ba ní ilẹ̀ Yorùbá ló máa ń fún àwọn láṣẹ láti da ẹran wọ inú igbó, àti pé àwọn kò lè wọ inú igbó kankan ní ilẹ̀ Yorùbá láì jẹ́ pé ọba ìlú náà ti gba owó lọ́wọ́ àwọn. Ṣebí ìnira tí à ń rí lọ́wọ́ àwọn alágbára mámẹ́rò bàbá ọ̀lẹ Nàìjíríà tó ń jẹ gàba lórí ilé wa náà ló ń fa oríṣiríṣìí yìí. Fúlàní darandaran kò lè jẹ gàba lórí ohun ìní wa. Nítorí ìjẹgàba àwọn agbésùnmọ̀mí Nàìjíríà yìí náà ni àwọn Ìgbò ṣe ń sọ kòbákùngbé ọ̀rọ̀ sí àwa ọmọ aládé. Òjò ẹ̀sín gbogbo wọn pátá ti ṣú, kò ní pẹ́ rọ̀, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. Bí kò bá ṣe ọpẹ́lọpẹ́ Elédùmarè tó rán ìyá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ní iṣẹ́ òmìnira ìran Yorùbá, ṣé ipò àìnírètí náà ni àwa ọmọ Yorùbá ìbá wà? A dúpẹ́ fún òmìnira wa kúrò nínú ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ní ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti gba agbára ìṣèjọba ara ẹni tí Olódùmarè lo ìyá wa ìrọ̀rùn ló bá dé láti gbà padà fún wa ní ọjọ́ 12 oṣù Igbe 2024. A ti ní àṣẹ láti ṣe àkóso àwọn ibodè wa pátápátá. Èyí ni a ó sì ṣe lẹ́yìn tí a bá ti lé àwọn agbésùnmọ̀mí Nàìjíríà tó fi agídí jẹ gàba lé wa lórí. Olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, pẹ̀lú àwọn adelé wa tó kù yóò wọlé sí iléeṣẹ́ ìjọba láti lo òfin orílẹ̀-èdè DRY fún ìṣàkóso àwọn ibodè wa. Gbogbo àlejò tó bá fẹ́ wọlé sí orílẹ̀-èdè wa ní láti bọ̀wọ̀ fún òfin tàbí kí wọ́n fi orílẹ̀-èdè wa sílẹ̀.
Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti rí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Philip níbi tó ti ń ṣe àlàyé fún ààrẹ àná ní orílẹ̀-èdè Amẹ́ríkà bí àwọn orílẹ̀-èdè China ṣe jẹ́ agbátẹrù ríra àwọn ilẹ̀ tó ṣe gbòógì fún ètò ọ̀gbìn yíkákiri àwọn ibùdó ọmọ ológun ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìbànújẹ́ dorí àgbà kodò ni ó jẹ́ fún ààrẹ àná ọ̀hún nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ náà. A mú eléyìí wá sí etí ìgbọ́ wa láti lè jẹ́ kí a mọ pàtàkì dídáàbòbò ilẹ̀ wa ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Nítorí àwọn alárìnkiri tí wọ́n ń wá ibi tó tutù láti bá sí yìí. Ní kété tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba ní àwọn ìpínlẹ̀ wa méjèèje láti tẹ̀síwájú nínú iṣẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọn yóò bójútó gidigidi. Gẹ́gẹ́ bí Olódùmarè ṣe kẹ́ àwa ìran Yorùbá pẹ̀lú oríṣiríṣi àlùmọ́ọ́nì tinú ilẹ̀ àti tinú omi. A gbọ́dọ̀ rí àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ẹ̀bùn láti ọ̀dọ̀ Olódùmarè, kí a má sì ṣe gba àbọ̀dè fún ìran wa. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìrírí tí a ti rí pàápàá pẹ̀lú ìlú agbésùnmọ̀mí tí a ti kúrò.
Ẹ jẹ́ kí ó kọ́ wa lọ́gbọ́n gidigidi kí a ṣọ́ra fún àlejò gbígbà, nítorí pé àlejò tí a fi ọwọ́ kan gbà wọlé, ọwọ́ mẹ́wàá kò ní lè lé e jáde mọ́. Ẹ má jẹ́ kí ojú àánú wa kó tún kó bá wa lẹ́ẹ̀kejì. Tí kì bá ṣe Olódùmarè tó ṣàánú fún wa nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tó rán sí wa láti gba ògo wa padà, níbo ni àwa ìran Yorùbá ìbá wà lónìí? Nítorí náà, ẹ jẹ́ kí a ṣọ́ra.
Ní ẹ̀ẹ̀kan sí i, ẹ tún gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn náà. Afẹ́nifẹ́bi ń sun ẹkún kíkorò.
Alágbára bí Ọlọ́run kò sí.
Lábẹ́ àkòrí Àǹfààní Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè mìíràn.
Òkú ọ̀rọ̀ tí wọ́n fi ń dun àwọn Ìgbò nínú.
Fúlàní àti ìwà aninilára wọn.
Àwọn alágbára ayé méjì.
A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.